Because wọ́n ká ẹ mọ́nú group tẹ́tí ń ṣaburú. Ìkan wá kọrin jìgan ẹlẹ́sẹ̀ kan, jìgan ayé jìgan olóògbé lọ sí. Kí ló ń gbé lọ ṣe court? Kí ló fẹ́ lọ ṣe ní court? Ó dàbí ìgbà táwọn sọ ṣẹpẹtẹrì awọ káwọ òbòsùn lẹ́lẹ́. Ó rí bóyá ṣẹ̀sìn bọ̀ ní kóòtù ni yóò ẹyin. Ó rí bóyá ṣẹ̀sìn bọ̀ ní bóyá ṣorí burúkú bọ̀ ní kóòtù. Ṣé òun ló ń jẹ́ ṣẹpẹtẹrì? Òun ló ń jẹ́ òbòsùn lẹ́lẹ́? Òun ló ń jẹ́ awọkáwọ? Òun ló ń jẹ́ ọ̀kadà mílò? Òun ló ń jẹ́ eruku Òṣòdì? Ṣáà kí ń ronú ni? Mi ì tí rí fídíò tó ń lò ṣe fún mi jìgan, torí mi kì í wá fẹ́ni tí ò bá wá fún mi. Fídíò tó ń lò ṣe fún mi gbà pàtó mi tẹ́ pé mo ti rí ni, but if I don't tell you, because ẹ kó gbogbo wa sínú wàhálà, ṣe wà nínú WhatsApp group, àbí ẹ mú gbogbo olú ẹbẹ̀ sí ní ìdáró lórí burúkú Ìyábọ̀ Òjó tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀yẹn, Ìyábọ̀ Òjó tó máa ṣòfò ọmọ, tó máa ṣòfò ẹ̀mí, Ìyábọ̀ Òjó tó máa tán fún, Ìyábọ̀ Òjó tó yẹ pé gbogbo ẹ̀dá tó ń ṣàánú ẹ̀ ló máa padà rágbákò tó ju ẹ̀mí wọn lọ. Ẹ bẹ̀ sí ní ṣe rally, ẹ bẹ̀ sí ní ṣe orí burúkú kiri. Ẹ wà nínú WhatsApp group, ẹ sọ wípé justice for Mohbad yẹn kọ́ ló kàn yín. Jigan, are you kidding me? Mo ò tí ì rí show tó ṣe fún mi ni o. Mi kì í lọ fẹ́ni tí ò bá wá fún mi o. Mi kì í lọ fẹ́ni tí ò bá wá fún mi o. Ó wá sáré lọ, o ò sùn. Bàbá Mohbad ò tí ì sùn ẹ. Bàbá Mohbad ò tí ì sùn ẹ. Nígbà tí Portable tó kọrin fún Naira Marley àti Sam Larry lórí ọ̀rọ̀ tí wọ́n mọ́wọ́, yíwẹ́ ó rí ni, ṣé bó rí, ṣé ó jó sí, inú yín dùn àbí? Nígbà tó kọrin fún Naira Marley àti Sam Larry, ó wá kọrin fẹ́yìn padà, ó wá ń dùn yín. Ó ń dùn yín. No, Jigan, fún pé mo ti ẹ̀rí ẹ̀pọ̀ lọ ṣe bí Ìyábọ̀ Òjó lásán, ó ti fọ́ àǹdì mi, ó ti fọ́ nǹkan tí mo yé ti Ìyábọ̀ Òjó láyé àti lọ́run nìyẹn. Olórí burúkú ní Ìyábọ̀ Òjó tó máa sìnkú àwọn ọmọ ẹ̀ náà. Ìwọ ló máa lọ fáwọn èèyàn, wàá dẹ̀ tún lọ kóòtù, wàá wá lọ máa parọ́ fún àwọn ọmọ TikTok, àwọn ọmọ tí ò léèyàn, àwọn ọmọ mẹ̀kúnnù, àwọn ọmọ tó yẹ kó máa kọ́ṣẹ́ ọwọ́, àwọn ọmọ tó yẹ kó wà lábẹ́ profile àwọn olówó, kó máa kọ́ bó ṣe lè dolówó. Ẹ lọ employ wọn, ẹ sọ wọn dolórí burúkú, di blogger, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí kú he, wọ́n bẹ̀rẹ̀ sí ní rẹ́wọ̀n he. Jigan, nígbà tí Portable kọrin against Naira àti Sam Larry, kí ni Ìyábọ̀ Òjó àti wọ́n ṣe? Ẹ wà lábẹ́ WhatsApp group, ẹ ń pàtẹ́wọ́. So nígbà tó mọ òótọ́, kó má kọrin, àbí kí Sam Larry àti Naira Marley, ó dẹ́ kún arrest ẹ̀ gan, ó dẹ́ pé Sam Larry àti Naira, mi ò mọ̀, ó dẹ́ kún arrest ẹ̀. Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, kind of, mi mọ̀.
Ẹ̀yin èèyàn wa, ó gbẹ́nu tán ò. Ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó sọ sí Jigan nínú fídíò yìí àti Portable olórin. Ẹ̀yin èèyàn wa, tó ó dàbọ̀.